Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Television. Ọdún Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Mákindé ni kò fọwọ́ sí iṣẹ́ ìdàgbàsókè fún agbègbè Ìbàràpá. Ọwọ́ ti tẹ Suleiman lẹ́yìn tó jí adìẹ kó ní Ìjẹ̀bú ló tún lọ jí jẹnẹrétọ̀ méjì gbé. Ẹ̀wọ̀n rùn nímú Ṣẹ́gun àtàwọn ọ̀rẹ́ rẹ̀, ẹrù tó lòdì sófin ni wọ́n bá lọ́wọ́ wọn lẹ́kìtì. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Débọ̀ Ògúndòyìn, ti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni gómìnà ìpínlẹ̀ náà, Ẹnjìnìà Ṣèyí Mákindé, kò ṣiṣẹ́ ìdàgbàsókè sí agbègbè Ìbàràpá ní ìpínlẹ̀ ọ̀hún. Ṣáájú àsìkò yìí làwọn ará agbègbè Òkè Ògùn, Ìbàràpá àti Ògbómọ̀ṣọ́ ti ní ìkùnsínú sí gómìnà Ṣèyí Mákindé nítorí wọ́n gbà pé ìlú Ìbàdàn nìkan ló ṣiṣẹ́ ìdàgbàsókè sí, kò fi bẹ́ẹ̀ ṣe nǹkan sí àwọn ìlú tó wà lágbègbè àwọn. Ọ̀rọ̀ tí Ọ̀nàrẹ́bù Ògúndòyìn sọ yìí ló fìdí àwíjàre àwọn ará Ìbàràpá múlẹ̀ pé lóòótọ́ ni ìjọba Mákindé kò.